Àwọn tó ń fẹ́ máa ya mí, wọ́n á tún máa lọ fẹjọ́ mi sùn ìyàwó mi, kọ́ ló ń máa ṣọ́ ìyàwó mi. Ẹ́ àárín ẹ̀gún ló wà, ẹ̀gún dẹ̀ ní gún lẹ́sẹ̀ ẹ̀ ọ̀dà sáàdì. Àwọn ọ̀rẹ́ ìyàwó mi, adviser ìyàwó mi, púpọ̀ nù wọn ló ń dó mi. Kọ́ ló ń ṣàánú wa ni.
Pẹ̀lú èyí tí Portable ti sọ yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ máa expect baby mama tuntun, gbogbo ẹ̀yin fans Portable ọmọ Ọlálọ́mí ẹ̀, gẹ́gẹ́ bóun náà ti ṣe fúnra rẹ̀ sọ nínú fọ́nrán tẹ́ ẹ gbọ́n yẹn. Àmọ́ kí ló wá ṣẹlẹ̀ láàrin Portable àti baby mama ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀, Àṣàbí, tó fi sọ̀rọ̀ burúkú gba tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí kí pé ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù náà, kí ló lè farú nǹkan báyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Àmọ́ tẹ́ bá tún wo lódì kejì, òun náà kò fẹ́ kí wọ́n disrespect first wife ẹ̀. Ó fi pé àwọn ọ̀rọ̀ yẹn pé àwọn kankan wà téèyàn máa ń fọgbọ́n dáhùn nínú interview tó jẹ́ pé èèyàn ò kí ń sọ. Kí ló fa gbogbo eléyìí? Interview tí Àṣàbí tó ṣe pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀, actress ẹ̀, tí lórí program ẹ̀ kan, òun ló fà á o, tí ọ̀rọ̀ yẹn tó jẹ́ kó rí Portable kó gbóná, tó wá di pé ó sọ ọ̀rọ̀ burúkú gbà. Ọ̀rọ̀ yẹn lágbára, àmọ́ kẹ́ ẹ tó gbọ́rọ̀ yẹn, màá jẹ́ kẹ́ ẹ rí ẹ̀ interview yẹn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Interview tí Àṣàbí ṣe ẹ̀ tó ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi nípa àwọn nǹkan kan tó dà pé private nípa wọn ẹ̀, tí Portable fi wá sọ̀rọ̀ gba, táwọn èèyàn náà fi wá yarí pé kí ló lè tó yẹn, pé kò sí big deal nínú nǹkan tọmọ yìí sọ ẹ̀. Òun náà ni máa fi hàn nínú fọ́nrán yìí. Ẹ jájọ wò ó.
And gbogbo yín dẹ̀ mọ́ra yín. What is that to you?
Èmi o, personally, to me, bí ìrònú lover girl mi, èmi nìkan lọ́kọ mi ń fẹ́.
Lórí ààrẹ.
Yes.
That's what you tell yourself.
Yes.
Even though òun parọ́ fún ẹ.
Yes. Tó bá ti wálé, ọkọ mi ti dé. Ọkọ mi jẹ̀rí business person ni, musician, ló máa ń travel. So tó bá ti kúrò nílé, ó ti lọ ṣiṣẹ́ nǹkan tá a máa jẹ.
Ah, ẹ̀rí gbòógà ó lágbára.
Ìjọ tó bá ti dé ló To me.
Ṣé eléyìí tó nǹkan téèyàn ń bínú sí ṣá?
Èmi.
Ìbéèrè nìyẹn o.
Oríkèé àwọn òkìkí sọ pé ọmọ láàárẹ̀ o, oríkì wọn sọ pé ọmọ láàárẹ̀ o, búre o, tí kò gbọdọ̀ jù kàn nílé Ọlálọ́mí o. So bí àtìlé wọn ló ń ṣe, ó lè dé jọ mi báyìí. Ìgbà tí rí tí lórí la wà ló tẹ ò tí wọ́n gbà báyìí gbà báyìí, wọ́n kàn ní ó pọ̀ sílẹ̀ ọmọ arílẹ̀ yan ká gidi kákọ́ ní ilé ẹ̀ ti dà, kí ló dé tó ìṣọ́ mi kí wọ́n ní ìṣọ́ yín.
Ẹ wá gbọ́ ìdáhùn Portable lórí interview, ìfọ̀rọ̀wérọ̀ tí Àṣàbí ṣe.
Ìṣọ́ yín.
Bàbá tiẹ̀ máa ń ṣe interview olóbùkún pé ẹ fẹ́ trend, ṣé dẹ̀dẹ̀ ask you question kò ẹ kó máa bend the question, kó máa ya fún question, kó máa mọ̀ nǹkan tẹ fẹ́ sọ. Àwọn náà ń lawọ́ mọ́ kínní, wọ́n á ń sọ pé kí gbàdémi ọ̀sùn ta ni mo rí, obìnrin wo ni mo rí? No be money dem dey call fine bobo, monkey no fine, mama like am.
Ọ̀rọ̀ yìí ká Portable lára gan, ó lágbára díẹ̀.
Responsible man, ẹ máa wo àwọn ọmọ ẹ wọ́n ní gbà ṣe náà, wọ́n ní kí la ṣe fáwọn náà ni.
Kò mú ní kékeré rárá òun ló ṣe fi àwọn ọ̀rọ̀ yẹn ránṣẹ́.
What did I gain from you? Gbọ́dọ̀ máa sọ náà nìyẹn, what did I gain from you? Ṣó lè yá mi ní 2 million? Kan ìwọ ìyàwó rẹ ó ń pè, you want to be like my wife? Ah, I don't, na me build my wife. They tell me my wife say strong woman. Na me make my wife strong based on strong man. Ṣé wọlé yà mí ní 5 million lákàntì ẹ? Ṣé gbogbo owó tá a máa ń fún yín kọ́ lẹ máa ń ná ni? Kí ló ń ṣe yín náà? Ẹ wá ń sọ̀sọ́ kó sọ ní interview, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá. You know wetin dey pain me? Ẹ èèyàn tó bímọ fún mi níta tí mi tí mú lọ́dọ̀ àwọn family join ní òkèèrè lẹ́sìn wúra yín online. Àdúgbò gan ẹ máa ń pa kúrúkúrú kọjá ni. Ṣó yẹ kó wá gba nọ́mbà ẹ̀, kó sọ fún pé ìyáálé mi, ẹ má bínú, I want peace? Irú peace wo ló tún fẹ́?
Ọ̀rọ̀ yìí ká Portable lára gan, ó lágbára díẹ̀.
Wáyé tó fi gba nọ́mbà ìyáálé ẹ̀ tó pè? Ó yẹ kó bú ẹ̀jẹ̀ ni kó yẹ ẹ́ láṣọ.
Kò mú ní kékeré rárá, òun ló ṣe fi àwọn ọ̀rọ̀ yẹn ránṣẹ́.
Why don't you respect yourself? Èwo ni àwọn peace tẹ ló ń gba nọ́mbà ìyàwó mi, tẹ ló ń tún fìtìnà tiẹ̀? Àwọn tó ń fẹ́ máa ya mí, wọ́n á tún máa lọ fẹjọ́ mi sùn ìyàwó mi, kọ́ ló ń máa ṣọ́ ìyàwó mi. Ẹ́ àárín ẹ̀gún ló wà, ẹ̀gún dẹ̀ ní gún lẹ́sẹ̀ ẹ̀ ọ̀dà sáàdì. Àwọn ọ̀rẹ́ ìyàwó mi, adviser ìyàwó mi, púpọ̀ nù wọn ló ń dó mi. Kọ́ ló ń ṣàánú wa ni.
Òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa. Ṣe rò pé ohun tí Portable sọ pọ̀ jù àbí ohun tí Àṣàbí náà sọ ṣó pọ̀ jù? Kí lè ro yín lórí gbogbo èyí tí a gbé wá fún yín lénìí? Remember to like, share and follow us. Kẹ́ drop comment yín. Thanks for watching.